Hello. Ẹ̀yin èèyàn mi, bí wọ́n ṣe kékeré o. Ṣé rí ọ̀rọ̀ Naomi àti kábíyèsí. Ọlọ́run ló yé o, Ọlọ́run ló máa bá a ṣe o. Lórí Naomi àti kábíyèsí, wọ́n tún ti ní gbọ́nmi sí omi ò tó. Wọ́n ní bọ́n ṣe dé, bọ́n ṣe wá sí ààfin tó ní àkábíyèsí, mọ́tò tí àwọn people yìí tó fi ṣe gift fún, ìyẹn First Lady Ogun State àti First Lady Osun State tó fi Jeep 2026 Benz tó fi dá lọ́lá. Ló bá ní kí kábíyèsí, pé ṣèbí kábíyèsí ẹ máa gbélé fún yín, àjọ máa máa lò ní. Kábíyèsí ní à, pé ṣèbí gbogbo wa náà la jọ ní, pé a dúpẹ́. Ó ní kábíyèsí, mọ́tò ti pọ̀ jù, kó máa wọlé, kó máa wọlé, kó máa wọlé. Pé ó ti pọ̀ jù pé àjọ máa lò ní kábíyèsí. À, pé ó wá mú kọ́kọ́rọ́ lé kábíyèsí lọ, pé kábíyèsí ló máa fún ní mọ́tò yẹn kó máa ṣe. Àwọn méjèèjì ṣàbẹ̀rẹ̀ sí ní rẹ́rìn. So bó kàn ṣe, bóun àti kábíyèsí ṣe embrace ara wọn, tó bẹ̀rẹ̀ sí ní lọ́mọ́ra wọn, tó ń kiss ara wọn. Wọ́n ní ṣe ni kábíyèsí wá ní, wo Naomi, ìyẹn kọ́ ló ti ẹ̀ bá mi. Ó mọ nǹkan tó bá mi ń sìn. Wá lọ sí inú ilé, a fẹ́ celebrate ẹ̀. Kó lọ ṣe oúnjẹ delicious food tó jẹ́ pé ó jojú ń gbèsè tó fantastic, kó fẹ́ máa gbọ́ aroma ẹ̀ báyìí báyìí báyìí. Kó ṣe oúnjẹ fún òun. Ó ní ká Naomi ní kékeré nìyẹn. Wọ́n ní bí Naomi ṣe bọ́ sí kitchen tó ń dáná. Èmi ò mọ ibi tí wọ́n ti sọ pé bí Tóbi ṣe dé sí ọ̀dọ̀ tó tún wá tó ní kábíyèsí, ẹ̀ ń dáná, ó fẹ́ dáná. Òun gbọ́ tẹ̀ sọ pé kí Naomi dà. Ṣẹ́jọ́ ń gbé ni. But nǹkan tá a gbọ́ ni, bóyá ó dẹ̀ kàn wá síbi, I don't know. Pé Tóbi ní àwọn náà máa dáná fún kábíyèsí. Ah, báwo ni ṣe Naomi, oúnjẹ Naomi àtijọ́ yìí tóun ti wà láàfin ẹ̀ sọ pé kóun dáná. Inú oúnjẹ tí Naomi nìkan ṣá lè fẹ́, lè tún fẹ́ jẹ oúnjẹ pé ẹ gbọ́dọ̀ jẹ tòun. Mo ní gbogbo yẹn pé pẹ̀fú ẹlẹ̀ ni. Wọ́n bá ní kábíyèsí wá ní, Naomi wá sọ pé kí leléyìí wá? Kí ló dé? Kí lẹ̀ ń wá ń bí? Ṣé ẹ mọ̀ pé ìyẹn ti la wọ́n ti dá lóhùn gan. Ló wá sọ fún ìyẹn ni pé kí ló wá síbí? Kí lẹ̀ ń wá? Kí lẹ̀ ń wá bí báyìí? Ah, ó ní kábíyèsí o. Mò ń gbọ́ tẹ̀ sọ fún Naomi pé kó dáná, òun náà máa lọ dáná tòun. Ìyẹn nítorí kíni? Kábíyèsí ló ń rán iṣẹ́ o, according to bá ṣe gbọ́. Ta ló rán ẹ pé òun jẹ oúnjẹ rí ni? Tó fi rí pé bóyá mò ń sọ fún ìyàwó mi pé kó lọ dáná tó wà delicious, ó lóun náà máa dá sí i. Wọ́n ní bó ṣe sáré lọ ni, ó fẹ́ wá jà ni o. Wọ́n ní bó ṣe sáré lọ, ó ṣàgbé oúnjẹ, Ọlọ́run ló mọ ibi tó ti rí oúnjẹ, ó ti sáré gbé. Naomi yìí ṣe tiẹ̀, ló bá gbé wá sórí table, bó dẹ̀ lọ rà á ni o. Bó sáré lọ sí Mr Biggs lọ ra oúnjẹ tó ti dá, tó ti sè, wá pàṣẹ sórí table. Ah ah. Wọ́n ní bí Naomi ṣe wá délé. Yá, ẹbí kábíyèsí ṣe wá ní, oúnjẹ tí a jiná ń sìn. Ó ní mi ò mọ̀ o. Ṣé sọ fún Tóbi kó dáná ni? Kábíyèsí ní láì ṣe wèrè. Kó dáná fún ta, ta ló fẹ́ jẹ oúnjẹ? Ló bá ní, ó yá gbé oúnjẹ o. Wọ́n ní ṣe ló ṣàwà pé kí kábíyèsí, wọ́n ló bẹ̀rẹ̀ sí, à kábíyèsí, ẹ máa jẹ oúnjẹ wọn, oúnjẹ ṣe kíní kan, oúnjẹ Naomi nìkan kọ́ lẹ máa jẹ. Òun gbọ́, ẹ gbọ́dọ̀ jẹ tòun kẹ́ tó jẹ ti Naomi. Kábíyèsí ní ẹ̀, tó bá gbé oúnjẹ kúrò níbí, òun máa dànù. Ó ní báwo ló ṣe máa dànù? Bí wọ́n ní kò pẹ́ kò jìnnà, oúnjẹ ṣà wà níbẹ̀. Wọ́n ní tó bá wọlé, á jáde, á tún bọ́tẹ̀, á tún jáde, á tún wọlé. Ah, kábíyèsí ẹ̀ tí jẹ gbọ́dọ̀ jẹ oúnjẹ yìí o. Wọ́n ní before you know it, oúnjẹ yẹn ṣà wà níbẹ̀ gẹ́gẹ́ bá ṣe gbọ́ o. Wọ́n ní ṣe ní kábíyèsí. Ẹ̀ tí Naomi dẹ̀ ṣe oúnjẹ tó ní pass ẹ̀. Bó ṣe pass ẹ̀ sí kíní. Oúnjẹ kábíyèsí, òun àti Naomi àti àwọn alàgbà mẹ́ta tún wá. Wọ́n ní ṣe ni Naomi tún dish oúnjẹ fún wọn. Oúnjẹ Naomi ní gbogbo àwọn mẹ́ta yẹn àti kábíyèsí àti Queen Naomi ń jẹ lọ́wọ́ ni Tóbi wá dé. Wọ́n ní tó wá ní, kábíyèsí, ẹ jẹ oúnjẹ o. Oúnjẹ Naomi ni, òun ò ní gbà, òun ò ní ṣe. Ah! Wọ́n ní kábíyèsí ò tiẹ̀ dáhùn pé gbogbo àwọn tó ń jẹ oúnjẹ tó ń jẹ oúnjẹ Naomi ni. Wọ́n wá sọ pé ṣé wọ́n ò ní jẹ òun, wọ́n ò ní jẹ tòun, òun ò ní gbà ó, àfi kán ya jẹ tòun. Kábíyèsí ní, wọ́n ní kò sẹ́ni tó dá lóhùn. Bí ìgbà tó wá jẹ oúnjẹ tí Naomi tán, wọ́n palẹ̀ mọ́ náà wá sọ fún àwọn entourage àbí àwọn kan pé kí wọ́n gbé oúnjẹ, kí wọ́n wá pack. Ó nígbà tán dẹ̀ pack ẹ̀, kì í ṣe kékeré o. Ó ní wọ́n wá pack ẹ̀, bọ́n ṣe pack ẹ̀ kúrò. Wọ́n ní ṣe ni Naomi wá sọ pé, ah, kábíyèsí, ojú òun mà ní máa rí rẹ́dẹ̀rẹ́dẹ́. Kí ni gbogbo eléyìí?
Obìnrin yìí tún ní God tó tún wá ń bá òun ní chamber yìí. Kí ló ń wá? Ah! Wọ́n ní kábíyèsí ní àpé kí wọ́n ní bí wàhálà ṣe dé nìyẹn tí Naomi àti kábíyèsí. Pé ìtumọ̀ eléyìí. Naomi ní kábíyèsí, ìtumọ̀ eléyìí. Gbogbo á jẹ́ pé kò sí ètò kankan tẹ́ ṣe. Kò sí nǹkan kan tẹ́ tí ẹ fẹ́ ṣe nípa ọ̀rọ̀ àwọn people. Ṣé pé kójú òun tún wá máa rí rẹ́dẹ̀rẹ́dẹ́ this time around? Òun tún dé, òun tún fẹ́ bẹ̀rẹ̀. Ibo gbogbo nǹkan tá a ti sọ, kí lẹ sì ṣe sí? Ọmọbìnrin yìí wà nílé. Ọmọbìnrin yìí ṣe kíní. Kí ni gbogbo wọn wá? Ah! Wọ́n ló tán bí kábíyèsí ṣe bẹ̀rẹ̀ sí ní, òun àti Naomi ṣe bẹ̀rẹ̀ sí ní gbọ́n mi sí omi òtó. At the end of the day, wọ́n ní Naomi ní òun padà, òun fẹ́ padà sórí gbogbo nǹkan tó ń sọ fún kábíyèsí pé kò sí ti kábíyèsí mú ṣẹ. Gbogbo promise kábíyèsí tó sọ pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀. Ó ní kò sí nǹkan tí gbogbo nǹkan tó ń sọ pé kò sí. Ó ní wọ́n kàn sọ fún òun pé kóun padà sáàfin, kóun padà sáàfin. Nǹkan tó fi ilẹ̀ ló tún fẹ́ padà tó wá bá, àbí kí ni ìtumọ̀? Kí ni nǹkan tó fẹ́ wú òun lórí láti padà sáàfin? Àbí kí ló fẹ́ wú òun lórí láti jókòó ti kábíyèsí ní ààfin? Pé eléyìí máa lágbára o, kábíyèsí. Wọ́n ní bí Naomi àti kábíyèsí ṣe ń sọ̀rọ̀. Wọ́n ní Naomi wá sọ fún kábíyèsí pé, since tó jẹ́ pé gbogbo nǹkan tí òun sọ, ibi the same thing, kò tí ẹ̀ tú kankan jáde nínú ìyẹ́ yín. Still, ọ̀rọ̀ tá à ń sọ yẹn náà la tún ń sọ. Ah, wọ́n ní before you know it, Naomi ní láyé kábíyèsí, since tó jẹ́ pé ẹ fẹ́ gbọ́ nǹkan tó ń sọ, ẹ fẹ́ kí n gbọ́ tí yín, ẹ dẹ̀ ṣe nǹkan tí mo sọ pé bó ṣe ń lọ ní kábíyèsí tó bẹ̀rẹ̀ sí ní ibẹ̀ ká Naomi. Wọ́n ló wá mú dání lọ́wọ́ tó wá fẹ́ kúnlẹ̀. Ó ní kábíyèsí, you don't need to kneel down for me o. Ẹ gbọdọ̀ kúnlẹ̀ fún mi. Kábíyèsí, ẹ gbọdọ̀ kúnlẹ̀ fún mi. Nǹkan tó ní kí ẹ ṣe ló yẹ kí ẹ ṣe. Kí ni gbogbo eléyìí? Ah, ó sú òun. Ó sú òun, nǹkan tó jó òun rí, ó ti pọ̀ jù. Òun dẹ̀ sọ fún yín pé kí ẹ ṣe nǹkan tí òun sọ fún yín. Kí ẹ jẹ́ káwọn olórí kan tí ẹ kúrò ní sàkání. Wọ́n ní kí ẹ má jẹ nǹkan, ẹ tún fi ń run mú. Ṣé ẹ fẹ́ jẹ ni lẹ ṣe fi ń run mú? Àwọn people yìí túbọ̀ wà láàfin. Wọ́n yè fún yín ní tough time, wọ́n sì yè fún òun náà ní tough time. Ó ṣe wá jẹ́ the same Tobi yìí ni ó tún wá tí a bá òun ní chamber tó ń sọ pé òun fẹ́ ṣe oúnjẹ tí kábíyèsí fẹ́ jẹ. Kí ni ìtumọ̀ yẹn? Ah, wọ́n ní nǹkan tí Naomi àti Tobi àti kábíyèsí, wọ́n ní nǹkan tí wọ́n tún ń pò léni nìyẹn o. Wọ́n ní nǹkan tí wọ́n tún ń pò léni nìyẹn. Wọ́n ní Tóbi tún gbé sùúrùtù jáde. Kábíyèsí ó yá wá nǹkan, ó wá nǹkan ṣe sí i. Wọ́n ní Ashley, Naomi ló wọ́n padà. Ee, Jésù. Wọ́n tún gbé túláàsì dé. Ṣé rí tí Naomi bá ti sọ pé òun ti fẹ́ kúrò láàfin, kẹ́ mọ̀ pé wọ́n ti bẹ̀rẹ̀ remote kíní yẹn again. Wọ́n ti bẹ̀rẹ̀ ta kábíyèsí, gbogbo weakness kábíyèsí, gbogbo ẹ̀ máa rọ̀. Kábíyèsí wà ní wá nǹkan ṣe sí i. Torí tó ń ṣe Naomi kì í ṣe iṣẹ́ lásán. Kì í ṣe lásán. Níbo la, báwo la ṣe fẹ́ ṣe? Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe irú ọ̀rọ̀ yìí o? Wọ́n ní kò jẹ́ bó ṣe jẹ́ o. Ẹ̀yin èèyàn mi, báwo la ti fẹ́ ṣe irú ọ̀rọ̀ yìí tí kábíyèsí máa gbọ́ ti Naomi? Ṣé ti Naomi ni kábíyèsí fẹ́ gbọ́ ni? Àbí ti Tóbi? Àbí ti kíní? Although wọ́n lóúnjẹ tí Tóbi gbé wá pé kábíyèsí kò sẹ́ni tó gba oúnjẹ yẹn jẹ lọ́wọ́ ẹ̀. Wọ́n ṣàpalẹ̀ oúnjẹ yẹn mọ́ kúrò ní ààfin. Kábíyèsí ò dé rorò, tó bá rorò díẹ̀, á tutù díẹ̀. Tútù kábíyèsí ó pọ̀ ju pé kó rorò lọ. Èmi tí ń tòótọ́, ẹ̀yin èèyàn, báwo la ṣe fi ṣe eléyìí sí? Ẹ bá mi share, kẹ́ bá wa like, ẹ bá wa fi eléyìí sí comment section, kẹ́ lè bá wa subscribe. Báwo la ti ṣe ṣe eléyìí? Ṣé Naomi la tún fẹ́ blame ni àbí kábíyèsí àbí kíní? Wọ́n ní kábíyèsí tó wà ńbẹ̀. Naomi ní ó ṣà ń já ọwọ́ òun kúrò, ọwọ́ kábíyèsí kúrò ní, ó lóun ń lọ ni. Eléyìí wá sú wa o. Ó tójú sú wa o. Naomi ń lọ mà, Naomi ń lọ. Kí ni kábíyèsí ò dẹ̀ fẹ́ kí Naomi lọ? Kábíyèsí kẹ̀dẹ̀ ní kò fẹ́ ṣe nǹkan tí Naomi fẹ́ kó ṣe, ní kó ṣe. Ẹ kàn jẹ́ kí ọmọ yẹn kó máa ní ìpayà ní gbogbo ìgbà. Àwọn túláàsì tó wà láàfin wọ́n dẹ̀ ń dúró de Naomi pé kó tó bá dé, àwọn máa fi òtúmọ̀pọ̀ tún lé padà. Torí gbogbo orin tí Naomi máa kọ jáde lẹ́nu ni pé mò ń padà sákúrẹ́. Kí la wà ṣe léyìí sí? Kábíyèsí, Ẹ wá nǹkan ṣe sí. That is the only thing ta lè sọ fún yín. Ẹ wá nǹkan ṣe sí. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share, ẹ bá mi like. Kẹ́ dẹ̀ bá fi tó kù sí comment section. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Láyọ̀ o,